Mi dẹ̀ ní spend so much time. I'll be back here and then we'll go.
It is not the amount of time you want to spend in there, but it is the motive that has brought you here that I don't understand. Lawrence, ọ̀rẹ́ ò yé mi mọ́. Please, I need to know what is going on. What's my business? Kí ló kọ́ mi pẹ̀lú yẹn? Like I care?
Mo ń bọ̀, mi ní pẹ́. Jọ̀ọ́, tí n bá lọ, má pariwo jù.
That is my best friend, Lawrence Owodunni Olowolafe, and his jealous fiancée, Temilola. But the story you're about to see isn't their story. This story is about me. My name is Jumoke Bolarinwa.
Ìdè ìdè ẹ̀rọ ọlọ́gì bó ṣe ń dún obìnrin bìnrin.
Lawrence, mo dẹ̀ ti jí tẹ́lẹ̀ o.
Ó jì orí ó ṣò. Ìdẹ̀wọ̀n rẹ̀ ní toast ẹ̀ bó ṣe ń ṣe ó ti jí tẹ́lẹ̀. Ẹ̀mí ló ní mo ti sọ fún ẹ pé tó bá ti jẹun, máa palẹ̀ mọ́ abọ́, kó máa fàbọ̀. Kí ló máa take ẹ láti jẹun kó palẹ̀ mọ́? Look clean all the time.
Oh, I know, mo ti mọ̀ pé mo máa complain. Mo jẹ̀bà lálẹ́ àná, mo wá mu tíì tútù sí i. Ah, mo ṣe sùn lọ nìyẹn.
Ọmọ tí ń tutù tì. Ṣe mí ló ní mo ti sọ fún ẹ pé ṣe bóbìnrin ni ẹ, kí ló tó yàn máa wọnú ilé ẹ tó máa bá bí ilé ẹran, gbogbo ẹ máa dọ̀tí, wo bó ṣe rí.
I know, I know, mo ti mọ̀ pé bẹ́ẹ̀ náà ló ń lọ. Ṣé wàá bá mi pack ẹ̀?
Pákà ni ǹjẹ́ tá tiẹ̀.
O lè bá mi pack ẹ̀.
Èmi mo bẹ jẹ́.
Mo káṣọ ìlọ ní gan kí n tó sùn.
Ọjọ́ Jẹ́ mi ewédú tó sè náà ló gíràn lórí. Ó dẹ̀ lánàá lélẹ̀. Irú pọ̀nmọ́ ló ní mú kọ́ lórí. Ọlọ́run ò ní jẹ́ gbogbo nǹkan kò kí ni ò tiẹ̀ lè dùn lẹ́nu ẹ̀. Gbọ́n ọ̀nà hàn hàn búrí.
Olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́.
Ọ̀kàkà ni ọ̀kárìgbò kí n bẹ káṣọ ṣó mọ́ kémi má lọ bíṣẹ́ wo gbọ́ lọ́wọ́ mi.
Kí lè ní?
Ìnílẹ̀ nìyẹn.
Inhaler mi. Ah, bọ́ mi ì tí ì lo eléyìí tó wà lọ́wọ́ mi tán.
Ó jẹ́ kí n dúró kó tán ni. Ọlọ́run máa jẹ́. Come get out. Hey. Tèmilọ́lá ló ń pè mí. She's waiting outside.
Oh, ó wà ń tà. Ó yá. Let me say hi to her.
Ẹ ṣé.
Ìyàwó wa.
Ó jàre.
Our wife.
Torí pé olùrànlọ́wọ́ la fi ẹ́ ṣe fún mi látọ̀run
Hey, sorry. Sure.
Timmy, greetings.
Greetings.
How was your night?
My night was peachy. Lawrence, join me now.
No worry. Ìwọ ni kí n ṣe kí ni ọ̀dẹ̀. Mo pa ẹlẹ́rìn sí. Tó make sense.
Kí ló fẹ́ kí n ṣe?
Ìkíni, ìwọ kọ́ ló ń jẹ́ kó ṣẹlẹ́yà.
Èmi wò, kí ni mo ṣe fún? Ṣé èmi mo ní kó máa act up?
Mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Ọba kó máa lù ẹ́.
Mo máa lù ta ni.
See you later.
Mo ń bọ̀, mo ń bọ̀ díẹ̀.
Lawrence, you are disrespecting me. And this is getting too much that I can't even bear anymore. What's the meaning of this crap? Like, tó bá ti rọmọ yìí láàárọ̀ ojúmọ́ kan, ara ẹ̀ ò kí ń balẹ̀. What is going on? Is there anything I need to know?
Yes.
Like, seriously? Then spit it out.
See, I just want you to know that trust is like an eraser. It gets smaller at every little mistake.
I can't still unravel what you're implying.
Digest it. Maybe you would.
Olólùfẹ́ mi, má máa pa mí lẹ́kún. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, má máa bánú mi jẹ́ o. Èmi lóye òye o, ìdí tí mo fi ń pariwo. Èmi lóye o, ìdí tí mo fi ń sọkún.
Ah. Ọ̀rẹ́ mi.
Hello.
How are you?
I'm okay. Ẹ ti jẹun ṣá?
Wo, mo ṣe fẹ́ máa ṣe justice fún oúnjẹ tó wà wájú mi yìí nù.
Ah, ó ṣe fẹ́ jẹun. Ṣé o wá go ni?
Ah, ah. Ṣé bó mọ̀ pé mo busy now? I had to fold all those clothes and mo try láti tidy up inú ilé. Mo ṣáà ní kó help me, ó dá mi lóhùn. Tí mi bá dẹ̀ ṣe ń sìn wá ní pé mo rough. So I had to do it. Mo ṣe ṣe tán ni.
Ah, ó ṣe ya létí lápá lọmọ báyìí. Kí ni problem ẹ gangan náà? But you know it's not good for your health. You should eat on time. Láti ẹ̀yìn tí jẹun kankan lé ní at 12 p.m. O tún fẹ́ ní ọ́sà àbí?
Mi ò lè ní ulcer, I'm fine.
O ti rẹ́ni tó fẹ́ fi wàhálà pa.
Mo ti ń jẹun, mo ti ń jẹun, mo ti ń jẹun.
Switch to video.
Lawrence will move mountains just to make me happy.
Ah. Kí ló ń jẹ?
Mo ní mo ti ń jẹun náà, o trust me ni. See.
Kí lè léyìí bí ẹbọ tí ò kojú òṣùwọ̀n yìí?
Look at you. Ṣé wàá jẹ? Wàá jẹ rice. Jẹ rice. Jẹ rice.
Lawrence, is life not a thousand times too short for us to bore ourselves? I mean, I no longer have the burning desire to get up and do things.
Hence, my reason for trying to be with you all the time.
See, you're not getting it. What I am saying is, feminism is the worst thing to happen to women. We can't get a decent job without being harassed. I don't get it. And trust me, I am tired of just staying at home watching Zee World or sleeping. Ó ti sú mi.
But you lack nothing.
See, I know I lack nothing. That is not the point here. But you can't be here forever.
Ọ̀rẹ́ ti yé mi.
Lawrence, ìwọ náà mọ̀ pé oko kì í jẹ́ ti bàbá kó jẹ́ tọmọ kó má làálàá. Please, I need a job of my own. Ó dẹ̀ bá mi wáṣẹ́, jọ̀ọ́.
Okay. I will see to that. Màá bá brother mi tó ń bọ̀ láti Canada sọ̀rọ̀ because he's coming láti wá continue business daddy. Who knows? Bóyá máa bá mi rí space for him. I'll talk to him.
Thank you.
You're welcome.
Lawrence, you're a lifesaver.
A lifesaver.
Mo sure pé ó ti máa ń sún ìgbọ́n pé mo máa ń stress ẹ all the time.
Kò sú mi kó máa stress me all the time.
Kò sún ẹ.
Kò sú mi.
Olùrànlọ́wọ́ ló jẹ́ fún mi o. Olùrànlọ́wọ́, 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 oh yeah, ló jẹ́ fún mi.
This is Lawrence's brother. His name is Victor Olowolafe. As you can see, he's very good looking.
N ò ní ṣẹ̀ ọ́ o, yéyé. Torí pé olùrànlọ́wọ́ la fi ẹ́ ṣe
Hello? Well, bitterness is like cancer.
I sense bitterness.
It eats up the host. While anger, on the other hand, is like fire. It burns it clean.
Eh? Ah. Èwo ló wá ń ṣe yín nínú méjèèjì nítorí èmi ò understand gbogbo àwọn ọ̀fọ̀ tẹ́ ń pa yìí o.
Ṣé nǹkan máa ṣe? You kept me waiting in my office for so long. I'm still here waiting. Ó sọ fún mi pé wà tí ọ̀rẹ́ ń bọ̀. Mi ì tí ì rẹ́yìn méjèèjì.
Oh.
See, I do not appreciate this. Okay?
Ẹ má bínú, ẹ má bínú, we're almost there.
Don't take too long. All right? See you soon.
All right, sir.
Yeah, how far?
Ṣé o sì? O ṣe wá kẹtẹ mí kò dé sẹ́yìn. Kó lè máa fi gbé òjò lójú títì. Èwo ní bele, èwo lélẹ́yìí, kí lélẹ́yìí bí yẹ̀rì, níbo ló ti rí blouse? Ah, ṣé nǹkan tó máa wọ̀ lọ fún interview lélẹ́yìí ni? Irú èèyàn wo rèé?
Ṣé kò dáa ni?
Ah, dáadáa ò dáa tó, ó rí pé ó dáa gan. Àwé kúrò jàre, atẹ́nu ọ̀nà tí ẹ̀rọ ti máa lé ẹ padà tí wọ́n tó.
Ní sùúrù náà.
Sùúrù kí ni? Wo ọmọ nǹkan, wọ ilé yìí, kò dẹ̀ wọ, kò wọ jákẹ́ẹ̀tì ilé lórí.
Ṣòkòtò wa ni màá wọ̀ sí.
Ó lè wọ ṣòkòtò tó wọ yẹn náà, ó wà ókè. Kò dẹ̀ wọ, kò wọ bàtà yìí sí.
Bàtà yìí iná mi tiẹ̀ lè kọ́kọ́ wọ̀, ó ga. Kò ní jẹ́ kí n wà comfortable now.
Ó ga. Eléyìí ga. Ṣé onírun lórí tó dàbí ajá lọ́kì yìí ló fẹ́ wọ̀ tẹ́lẹ̀? Àbí kí ló fi yàtọ̀ sájà àwọn ajá níbọ̀ ẹ̀?
Mo ti gbọ́. Ṣáà ti late báyìí, o tún ní kí n lọ máa change.
Lọ change.
Mo ti gbọ́. Jẹ́ kí n lọ change nínú bathroom, àbò fẹ́ kí n change lójú ẹ̀.
Ṣùkẹ́. Wò ó dáhùn o, torí ẹ̀gbọ́n wọn máa ń kanra ní tiẹ̀ ni, wọ́n máa kanra bí ajé lékuru ni.
I'm still with my brother, okay? Má bínú now. Come on. You see, once I'm done here, I'm coming to you. Yeah. You know I got what you need. I got what you need. See you soon. All right.
So, once again, I'm sorry. Èmi ni mo tiẹ̀ dá dúró tí a fi pẹ́ débi.
It's okay. It's fine. It's all right. So what's your name, young lady?
Jumi. Jumoke. Ẹ̀gbọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Yes. Jumoke, that's my name. Jumoke.
Actually, her name is Jumoke Bolarinwa.
I see. Olajumoke, my love, the one I cherish, my angel, the one that makes me smile. This is for all your love, for all the care, for the new beginning of our love.
Aww.
This is just to say that I love you and I will always love you. My baby. Olólùfẹ́ mi. Ẹni bí ọkọ mi, àyànfẹ́ mi, my angel, the one that makes me smile. I appreciate you, my love. You know, you're my angel, you're my love. You're the one I always want to wake up to every morning. Huh? All my love are for you, love for no one else but you. I want to love you forever, baby. I want to love you forever.
This day, my life changed. It was love at first sight for Victor.
Mọ̀wọ́. Ọ̀wọ́. Jumoke. What's going on?
It's all right. Ladies shiver at the sight of Victor Olowolafe. It's fine. But are you okay now?
Yes. Yes. Very okay.
Baba Vic. Bàbá àgbàlagbà. So, ẹ̀gbọ́n, mo fẹ́ kẹ́ Kẹ́ help ọ̀rẹ́ mi, kẹ́ bá mi fún ní slot. She's very intelligent, she's hardworking, versatile, and then ẹ máa appreciate ẹ tó bá wà around yín.
Baby.
Are you guys fucking?
Ah, excuse me.
I was talking to her, not you.
No. No, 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 no. We're not. We're just friends. Just friends.
Friends?
Yes.
I see. Get up.
Sir?
Something wrong with your sense of hearing. I was talking to her.
Sorry.
Step forward. Turn around. Anyways, don't manage her.
Sir?
She's just there. I'll manage her. You can tell her to drop her documents with my receptionist. I'll go through it and somebody will get across to her.
Thank you, sir.
Don't thank me. You can thank my brother. He's never asked for such favor before. Anyways, I have to go now. I hope you can be my PA till further notice, because that's the only vacant space for now.
PA, but...
Shh. Let her speak. She needs the job, not you, okay?
That's true.
Yes. I'll be your PA. Yes.
Good. I guess I'll see you guys later then.
Yes, sir.
Thank you.
Yeah.
Thanks, sir.
You're welcome.
Thank you, sir.
You're welcome.
Ẹ fàlà sí o, oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má máa lálà.
Ó ti rẹ̀ mí o.
Gbogbo yìí tá à ń sọdún, let's be realistic. Má interpret gbogbo nǹkan tẹ́gbọ́n ṣe o or something else o. Nǹkan tó bá bá lọ síbẹ̀ kò kọjú mọ́ tiẹ̀, ṣó ti gbọ́?
No, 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 Lawrence. I know what I'm saying and I'm very serious. I like him. I like him. He's good looking. I like him, oh.
Òpònú ni ẹ. Kò like him o.
Ah, ṣó mọ nǹkan tó ń ṣe ẹ́ ṣá? Don't even go there. Má tiẹ̀ súnmọ́ sàkání yẹn rárá because you get hurt. I'm telling you, he's not your kind of man. Ẹ̀gbọ́n ń ṣe irú ẹni bẹ́ẹ̀ tó lè bá lọ sí irú ìrìn àjò yẹn, ó máa tẹ́ bọ̀ bẹ́ẹ̀.
Well, I promised to give you a call before next week.
Before next week?
Yeah.
Are you sure?
Yes.
Oh, wọ́n sọ bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀.
Who is she?
Okay, babe, I'll call you before next week.
Babe, who is she?
Don't stress. It's me, okay?
Okay.
I'll call you.
So, this is the shit you do behind my back, huh? After how you've promised me. Hmm?
My dear, promises are meant to be broken.
Really?
Yes, I'm not the Alpha and Omega who keeps promises.
Well, promises are like a crying babies in the church that should be carried out.
Well, did I promise you a ring? Did I propose to you?
What? Are you for real?
I can see you're delusional right now. When you're done admiring my furniture, you can please get the fuck out of my house.
Yes. Get out.
Really?
I'm Lawrence. I'll see you later, okay? I have someone coming for me. Okay?
Ìyá ọjọ́ iwájú ni.
That is just introduction lásán síbẹ̀ gbọ̀n ṣe rí bó ṣe máa ń kóbìnrin tiẹ̀ nìyẹn, kò rán yàn ṣẹ́. So kò ro nǹkan tó ń sọ dáadáa.
Lawrence, I don't agree with you. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. People change. People change. See, I like him. I don't even think I like him. I love him.
Òpònú.
People change. People change.
You love him. You love olè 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 olójú wo òkò olójú mẹ́jọ tó rí wọn rí, ṣé o mọ̀ wọ́n rí?
Uh-uh.
So ní ẹnu ìgbà tá a fi lọ sọ́fíìsì wọn yìí tó rán ní kò yí bí odó kò turn around tó ń ṣe bí dìde tó ń ṣe dandan yóò ṣí bẹ́ẹ̀ tó orí ẹ̀ wo wá wá tẹ́ tó ti gbọ́.
Lawrence, stop it now. Why you like this?
Tani àti tani àti àti èyí.
I like him. I like him. I like him.
Wo èmi ti fẹ́ máa lọ.
Uh-uh. Lawrence, ṣó máa fi mí ṣé mi ní jẹun ni?
Kí ni máa sọ?
Ẹ fàlà sí o.
I like him.
Oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má má lálà.
Like him.
Look at this. You like?
Lè work.
Oh, and the material is nice.
Lè tóbi.
This is a beautiful piece for classic men. You can make it come in another color. A color that will suit your skin.
Tó bá ti lè wà fitted, eléyìí ó máa jọ nǹkan tó tóbi tí bá wọ̀, máa dàbí ìpọ́njú mi sápò ni.
See one of your favorite colors. Eléyìí máa be the perfect size then.
Náà tóbi. Náà tóbi.
Are you for real?
Mo mọ̀ pé mi wà on diet, so nǹkan tó máa dúró.
Babes, o ti ń dàgbà, má máa múra bí àwọn ọmọ chewing boy.
Ó má worry, nǹkan tó ń fi ń kó mi jẹ́ ìgboro ó tó.
How about this?
I think I like this. Looks so good.
Ìwọ ló kúkú máa ń rí.
Máa jọ senator tí n bá wọ̀.
Má dàbí senator.
This my fiance. He likes it.
The three-quarter sleeve would be just fine.
On him, right?
Yes. So we have this one. Which other one?
Okay, but I know ìwọ fúnra rẹ ńkọ́, mọ̀ pé ṣèbọn máa ń ránṣọ obìnrin jẹ́ kó rán àwọn.
Nice, nice style now. Ṣùgbọ́n ránṣọ ọkùnrin àti obìnrin.
Yeah, Unisex, yes, ma.
Oh, I don't know.
Àwọn bẹ́ẹ̀ choose àwọn very beautiful colours, red, chocolate, navy blue.
Àwọn colours yẹn tó jẹ́ pé ó máa jáde téèyàn bá wọ̀, brings out the beauty.
Ṣé o ti gbàgbé pé mi kì í wọ red ni? Ó dẹ̀ pé chocolate náà kì í fit me because of my skin colour.
I know, mo mọ̀ yẹn, mo mọ̀ yẹn. Àwọn colour tí mo kọ́kọ́ dárúkọ kò ń ṣe torí ìtiwọ́. Má ṣe ìwọ gbàgbé yẹn. Èmi mọ colour tí wọ́n àti bá ti rí black lára ìwọ àbí torí Jùmọ̀kẹ́ ni.
Àwọn colours yẹn máa ń pop out lára ẹ̀. Though àwọn yẹ̀rì aṣọ blue ló máa ń wọ̀ o. But irú tí mo bá rí irú yẹn sìn, wọ́n lè wọ́n kọ́ máa rán àwọn nǹkan tó máa fit ẹ̀ so.
Shall I get measurement individual ten sọ̀rọ̀ yìí?
Yeah, mo lè get measurement ẹ, mo lè get measurement. Mo tiẹ̀ lè mo ti bá ro orí mi máa mọ̀ torí mo pé length ẹ̀ is 39, then hips ẹ̀ yẹn, I think she's yes, she's 28 hips.
With the details that fún mi sí, mo lè mọ size tó máa fall into.
Then boobs torí kò ń ṣẹni tó boobs ẹ̀ should be give or take torí àwọn times tó máa wọ abra tó máa ju 32.
Ah, Lawrence! Lawrence! Ah, Lawrence, gbà mí! Lawrence tún mọ bra size Jùmọ̀kẹ́ ìṣẹ́jì! Ah, nǹkan ṣe mí! Nǹkan ṣe mí! Ah, orú mú mi! Lawrence, orú mú mi! Ah, ó ti pa mí! Ọmọ bra size ẹ̀! Ó kí ni tèmi? Kí ni tèmi? Kí ni tèmi? Ọ̀yà sọ! Ọ̀yà sọ! Kí ni tèmi?
Gentleman, please handle your woman.
Lawrence tèmi kò ní yẹ.
Madam, madam, ẹ jọ̀ọ́, ẹ dìde.
I was seeing it in my dreams. I was seeing it in my dreams every night, every morning.
Ẹ dìde. Tọ́jú wọn o. Ìtọ́jú tó péye.
Ẹ fàlà sí o.
Wọ́n náà tí mo sùn pẹ̀lú yìí.
Oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má má lálà. Ọ̀rẹ́kùnrin mi ni, ọ̀rẹ́bìnrin mi ni, a ò pé kẹ́ ẹ máa ṣọ̀rẹ́ yeyeye.
You are the sun that shines brightly throughout my day. You are the gravity that holds me down in every way. You are the oxygen that keeps me alive. One thing I ask of you, love me for who I am. Love me as the fish loves the sea. Love me as an angel loves his wing. Love me as I lay a kiss upon yours.
Ah, irú coincidence wo leléyìí? Ṣé wọ́n mọ̀ pé mò ń kọ poem fún wọn ni? Your Highness, sir.
Your Highness. Anyways, get to the office latest 7 a.m. tomorrow. I have a meeting in Ibadan, and we have to go together.
Okay, sir. Okay, sir. I'll get ready. I'll get ready.
Enjoy your night.
Will that be all, sir? Hello? Hello, sir? Jumoke, Jumoke.
Ẹ fàlà sí o. Oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má má lálà. Ẹ fàlà sí o. Oko kì í jẹ́ ti bàbá.
Látàárọ̀ náà tí mo múra tán sí, tó bá máa wo gbogbo ẹ̀wọ́ tá ń sìn, wọ́n á dàbí pé wọ́n jù sínú àpò ni. Wọ́n á wo oversize náà, kò ní bá yóò ní bá bàbá tán sìn náà. Pẹ̀lú gòbú tó tún máa fi sójú náà. Ó jẹ́ ṣe kíá.
Má bínú, Lawrence. Oya, oya, let's go, let's go. I'm ready.
Lẹ́kì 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 o. Kí ni tó máa ń lò tó bá dédé gbókìtì kan?
Kí ni?
Ìkín ìnílẹ̀.
Ah, mo ti gbàgbé o. Mo ti gbàgbé.
Iṣẹ́ àwọn ẹni tó máa kú sí lọ́rùn. Ó yẹ kí èèyàn kú kán wá ní ọwọ́ ẹ̀mú ló kú sí.
Mo rẹ́ mọ̀lẹ́rẹ́ kó.
Ọlọ́run ò lè fún ẹ ṣe. Ṣé sàlẹ̀ àpótí ló fi sí ni?
Ah, wo.
Kí ni?
Lawrence.
Lawrence.
Kí ni mo ṣe fún ẹ?
Fún ta ni?
Ó ti kó mi láyà jẹ jù. Mo bí mo yín sá lọ tí mo ń sá bọ̀.
Àwẹ̀ jẹ́ ká lọ jàre.
Ṣé mo ṣáà wà okay?
Wo òkè ṣubú, ó wà òkè.
Lawrence.
Yeah. Okay. We need to double up, double up, double up, double up, double up. Oh my God, so.
What's she doing here?
Ṣe sùúrù, ṣe sùúrù, mo lè explain nǹkan tó ṣẹlẹ̀. Ó ní appointment pẹ̀lú brother mi for 7. So mo ní láti lọ pick her up nílé títọ́jú ẹ̀, so kò ní run late. Lèmi ṣe ní kí n tiẹ̀ tún pick ẹ kémi drop wọ off, then a lè tè.
Enough! Lawrence, kí ló sọ jáde lẹ́nu? What are you saying? Wọ́n dẹ̀ máa sọ̀rọ̀ ń gbà mí bí ìgbà pé o tiẹ̀ ní làákàyè rárá. Jọ, ṣé kò sí online cab tó lè gbé ni? Ah, hold on, àbọ̀dọ̀ ló lọ sùn.
Mo kàn. Ah, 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 kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Is that how you see me?
Oh, please tell me, how else do you want me to see you? How do you want me to see you? No, just tell me. Níwọ̀n tó fi woman ẹ sílẹ̀ ńlé tó lọ gbéyàn ní 7 a.m. lọ sí apartment ẹ lọ gbé ní 7 a.m. Wọ́n bẹ̀rẹ̀ lọ́ mi pé, is that how I'm seeing you? How do you want me to see you?
Ó láwọn níbo máa yé pariwo báyìí.
Ẹrù tí ẹ̀ tún bà. Tó tún wá jókòó sí front seat bí pé bàbá ẹ̀ ló ra mọ́tò fún ẹ. Jọ sọ fún mi, ṣé is there any way àbí is there any chance tó bàbá ẹ̀ fún ẹ lówó? Tó fi kówó mọ́tò yẹn torí kò are you for real?
Kí ló ń ṣe owó mi ni mo fi ra mọ́tò fúnra mi. Yes.
Ló wá jókòó síwájú mọ́tò bẹ́ẹ̀ yẹn. Lawrence, mo fún ẹ ní 5 seconds kó lọ sọ fún kó dìde ń bẹ̀ yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, kò ní láì nǹkan tí màá ṣe fún ẹ láàárọ̀ yìí o.
Ṣe sùúrù, o tiẹ̀ ń mú.
Ó ń pẹ́, you are running late.
Ó mú bóyá ta lèèyàn wà.
You are running late, Lawrence. Ó mọ̀ mí o, ó mọ̀ mí o, má jẹ́ kí n make àárọ̀ yìí miserable fún ẹ, you know.
Bọ̀ ó lè bọ̀ ó lè jókòó sẹ́yìn láláì fa wàhálà, ó lè jókòó sẹ́yìn láláì fa wàhálà, ó lè jókòó sẹ́yìn.
You know.
Ó kàn fẹ́ ṣe pé kínní ni. Hi. Alpha.
Hello, baby.
Pẹ̀lẹ́. Báwa ni? Ṣé wá ṣé ibi ṣíìtì yóò tight báyìí?
Madam, please, can you go to the back? I need to see my friends, please.
Kí ló wá dé tó kí mi? Ṣé mi àti ẹ̀ ń jà tẹ́lẹ̀ ni?
Excuse me, àṣé mo bá ìjà ni? Ìgbà tí mo dé bíbá, ṣé mo sọ aláṣọ mú? Àbí mo fọ́ etí ẹ̀? Àbí mo dì ẹ́? I don't understand. I don't get it.
Why are you so aggressive?
How do you mean aggressive? How?
Ajá wọn bí ló ń gbó.
Oya, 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 Lawrence, let's go. Time ti lọ. I'm running late already.
Owú jíjẹ ìbànújẹ́ ló
Ah, ah, ah! Lawrence! Ah! Èmi tí mo jẹ́ fẹ́ sí èkó ò ṣílẹ̀kùn mọ́tò fún mi, ó wá ṣílẹ̀kùn fún ọ̀rẹ́.
No, eléyìí tí wà ń ṣiṣẹ́ ọ̀rẹ́ bí wọ́n ti wà ń ṣiṣẹ́
How do you mean? Ṣé mo kọ́ ló yẹ kó ṣílẹ̀kùn fún? Ah! Lawrence, and you know me. You know me.
Mo ti ṣí, mo ti ṣí, mo ti ṣí.
We shall see.
Ó yá, wọlé, wọlé, wọlé. Wọlé.
Wọlé, lọ
wọlé, ẹ mú lọ wọlé náà ni ẹ wọlé kí n lè tí jẹ́ kí n kúkú ṣe tán jẹ́ n tì í wọlé.
Owú jíjẹ ìbànújẹ́ ló ń mú wá.
Mi ò mọ̀ bóyá gọ̀ ni wọ́n ní ìdílé yín ni yíwọ́ yìí.
This place is not bad, actually. Means that the next 3 days is gonna be fun.
Yes! 3 days of undiluted fun. It's gonna be fun! I am so excited! I cannot wait!
Kí ló ṣe? Kí ló kọlù ẹ́? Why do you talk too much? Are you verbose? Don't flatter yourself. Off. You're not my taste. The next room is your room. Kó ba lè máa meet up pẹ̀lú àwọn needs me on time.
The next room. Yes. Ó ti yé mi, sir. Ó ti yé mi.
Anyways, I'm famished. Fẹ́ lọ jẹun.
Oh, okay. Ẹ fẹ́ lọ jẹun. Okay, sir. Yes. Yes, sir.
Hey. Hey. Bó ṣe ń jẹun, àfi bí ẹlẹ́dẹ̀. Mo rí bó ṣe rí bí ọ̀bọ ni. Òpònú. Ọ̀dẹ̀. Gbogbo nǹkan tó kàn ṣe kàn disgust me. Ṣorí sexy lady tó ṣẹ̀ṣẹ̀ wọlé ẹ̀. Yes. Orí pé kò bad. For your information, she's my spec. Oh yeah.
I need you to get a number for me. Listen. Tó bá bí ẹ dá, ìwọ débi báyìí láì máa gba nọ́mbà ẹ̀. Ọ̀dẹ̀. Now get along.
Hey.
Hi.
Can I know you, please?
And who wants to know?
My name is Jumoke. Can I know you? What's your name?
My name is Aramide.
Please, can I have your number? Bá mi tẹ nọ́mbà ẹ̀ síbí báyìí.
Sorry, I'm not a lesbian.
Èmi náà kì í ṣe lesbian. Ọ̀gá mi tó jókòó síbẹ̀ yẹn ló ní nọ́mbà ẹ̀, so bá mi tẹ̀ síbí báyìí.
Oh. Young lady.
The phone. Apologies.
A penny for your thoughts.
I'm so sorry. Apologies. Apologies. I'm so sorry. Apologies. Hey.
Can't you see the fire burning in my eyes? Can't deny I'm so in love with you. Ṣùgbọ́n báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Eh? Ìyẹn nìkan náà ló rú mi lójú, ó rú mi lójú ọ̀rọ̀ rẹ̀. Ajáwé ọ̀rọ̀ ṣọ. Yeah. Láre kò ọ̀rọ̀ rẹ̀. Ajáwé ọ̀rọ̀ ṣọ. Ọ̀rọ̀ rẹ̀.
I couldn't help myself. See, I've cried and cried. Lawrence, your brother is cheating on me. He's cheating.
How? Are you guys dating?
You're not getting it. Kò ask me out. We are not dating. But I love him. Ó yẹ kó mọ̀. Lawrence, why are you laughing?
Ara mi rírí o, màá rí eléyìí, mo rí mọ̀lẹ́rẹ́ ko, ajáwé ìwòrò tó gbé báàgì sápá kan, ó wá ń jùdí rékè.
Lawrence.
Ah, ṣé kò ṣe pọpọlọ ẹ lọ ṣá? Ah, ibo ló ti rí tán ṣerú ẹ̀? Èèyàn wá scare out. Kò tiẹ̀ pè é pé òun fẹ́ ó dẹ̀ sọ pé.
Oh, Lawrence, stop this. Nǹkan tó ń pa mí lẹ́kún ló fi ń rẹ́rìn-ín yìí.
Wàá sún yálà yàlẹ́ fún. Ṣé kò ṣe pọpọlọ ẹ ti lọ ṣá? Jùmọ̀kẹ́, ìgòjú ẹbí ìgò ọ̀daràn yìí. Kí ló ṣe náà? You are not his type. O kò tiẹ̀ lè súnmọ́ sàkání ẹ̀, kò lè fọwọ́ kún ẹ̀, kò lè rún ẹ̀. So forget it.
Ah, what do you mean I'm not his type? Ṣé mi fine ni?
Oh, fine. Trust me, you're beautiful, you're amazing, you're intelligent. But o kì í ṣe spec ẹ̀gbọ́n mi, so gbàgbé òṣì ní yé darí ẹ láàmú. Rá wọ́n ní bàrà ti tiẹ̀ síwájú náà.
See, Lawrence, mo need favor kan from you. Lawrence, please, let me talk to your brother. Jọ̀ọ́ bá mi bá sọ̀rọ̀, kó tiẹ̀ wo side ọ̀dọ̀ mi. I love him. I know what I'm saying.
You love him, but he doesn't love you, so forget it.
Ah, ṣé ìwọ ò mọ bí love ṣe máa ń rí lára ní? Ṣé bó ní girlfriend? Come on now, Lawrence. Ṣé o máa bá mi bá sọ̀rọ̀?
Ìṣèlú bàlàbàlà ni, àbí ṣèlú bòlòbòlò?
It's written all over me, and I've had it to the brim. I just wanna keep it honest.
Okay, so I'll need you to work on these files. Bẹ́sàrẹ́ dé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi.
Okay, sir.
And tó bá ti ṣe tán, please ensure to call me ká jọ lọ ṣe shopping fún birthday mi.
Your birthday?
Yes.
Wow.
It's in a few days.
Wow! Happy birthday in advance, sir. Happy birthday in advance.
Oga, thank you, sir. I like this one. I'll take this.
No, don't worry. You can take some more. Aṣọ pọ̀ ń bí báyìí now. Come on.
Ah, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ti rà, ẹ ti ṣe shopping gan léni o, ẹ ti náwó gan.
Don't worry. Lọ mú nǹkan tó bá fẹ́.
I should take more. Thank you, sir. Thank you, sir.
You care so much about me. You don't wanna see me in pain. You wanna do all things for me. And I truly appreciate this. And I will never, never take you for granted.
Yes, my style.
Olùrànlọ́wọ́ la fi ẹ ṣe fún mi látọ̀run wá. Owó olùrànlọ́wọ́ la fi ẹ ṣe fún mi. Yeah, yeah, yeah. Olùrànlọ́wọ́.
Sorry, I'm here to see Victor.
Okay. Sorry, wait. You can't just allow strangers into MD's office like that now.
Sorry.
Madam, do you have an appointment with him?
And who is asking?
Someone who cares about him. Sorry, you can't go in now. Stay there.
Okay.
And what was that for? What exactly is wrong with you? Kí gangan ló máa ṣe ẹ́ náà? I don't understand.
Sir, what did I do?
You just a nitwit. Every time I set my eyes on you, I get disgusted. You nincompoop. Blockhead. Why do you always behave as if you have a right over me?
Sir.
What exactly is wrong with you? Why are you always overprotective of me?
I'm just doing my job, sir.
Will you shut up? Ṣo ṣẹ̀ṣẹ̀ rí Clara bí báyìí?
I'm just doing my job, sir. I'm just doing my job. I'm just doing my job.
Just shut your trap! Iṣẹ́ orí burúkú wo ló ṣe? Iṣẹ́ òfò wo ló ṣe?
I'm sorry, sir. I'm sorry, sir. I'm sorry.
If you try this with me next time, we seriously deal with you. Just
stupid. How? Have you apologized to her?
I'm sorry, ma. I'm so sorry.
Just get out of my sight. I need a little
Come back here.
So much.
Ṣé mo sọ fún ẹ pé kó máa lọ? Now get out of my sight. Come back here.
Sir.
Blockhead. And go to the fridge and get me a bottle of wine with glass cups.
Okay, sir.
Please come on. Come undress you. I like to talk. Yeah. I want to kiss every part of your body.
Pick it now.
Give it to me there. Give it to me.
So, what are you still waiting for? Just leave.
Come back here. Jọ sọ fún mi, ojú méjèèjì tó ní àti nǹkan tó gbé sójú, kí ló fi ń rí gangan? Ó mọ̀jú kó máa wọ oversized shirt lọ. Orí bó ṣe rí bí aláàárù. Nonsense. Get out of my sight.
Leave. Now.
It's written all over me, and I've had it to the brim. I just wanna keep it honest. Can't you see the fire burning in my eyes? Can't deny I'm so in love with you. Ṣùgbọ́n báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Eh? Ìyẹn nìkan náà ló rú mi lójú, ó rú mi lójú o, ọ̀rọ̀ rẹ̀. Ajáwé ọ̀rọ̀ ṣọ. Yeah. Láre kò ọ̀rọ̀ rẹ̀. Ajáwé ọ̀rọ̀ ṣọ. Ọ̀rọ̀ rẹ̀.
What are you doing here?
See, the greatest gift you can give to someone who is hurt is your presence. And that's why I'm here.
You care so much about me. You don't wanna see me in pain.
Your brother damaged my spirit. Kí ló wà lára àwọn obìnrin yẹn tí kò sí lára mi?
Jùmọ̀kẹ́.
No, Lawrence, you don't get it. Kí ló wà lára wọn tí kò sí lára mi? Despite everything tó ti ṣe, ó tún wá ń sọ pé I must attend his birthday party. For what?
Certainly, you must.
I am not attending. Mi ò lọ anywhere.
Olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́ ló jẹ́ fún mi o. Olùrànlọ́wọ́, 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 oh yeah, ló jẹ́ fún mi. Ọ̀rẹ́ la ó máa ṣe, a ò ní ṣẹra wa.
Ṣé máa ka novel?
Ọ̀rẹ́ la ó máa ṣe, n ò ní ṣẹ̀ ọ́ o, yéyé. Torí pé olùrànlọ́wọ́ la fi ẹ́ ṣe fún mi látọ̀.
N kò ń ṣe ó ti gíran mọ́lẹ̀ àbí? Ṣé àwọn nǹkan náà wọ́n ti gíran? Òun kò ṣe kí ní irú nǹkan báyìí rí. First time.
Olùrànlọ́wọ́ la fi ẹ́ ṣe
Ẹ̀rí pẹ́sẹ̀ wọn gan ti dín pẹ̀ta. Ẹ ṣáà bá bú.
látọ̀.
Nígbà tí wọ́n bá bú ṣáàkì ní kẹ́ bú.
Olùrànlọ́wọ́,
Pẹ̀lẹ́. Kí ni yẹn ni?
olùrànlọ́wọ́, yéyé. Olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa.
Concentrate jàre. Ẹ bá gé èékánná tó yọ ṣọ̀gbọ̀nà yìí.
Ẹ kú jókòó. Ẹ kú jókòó, ẹ kú ṣe. Ẹ wo, kẹ bá ṣe dáadáa. Bó ṣe wà yẹn, irun yẹn òun á ti di igbó nísàlẹ̀, igbó dídí, kò fi relaxer sí irun rí, á ti tó 7 years. Bó ṣe wà yẹn, ó lè lékùsà lórí. Ẹ bá ṣe kó bá fa, àbí ṣe máa di kíní fún pàtẹ́wọ́, àbí kẹ́ di òrùka Yẹmí fún. Ṣé ẹ mọ òrùka Yẹmí? Ẹ̀hẹ́n, ah. Òrùka Yẹmí kúrú ń bete. Ẹ mọ bọ́yìí máa ń kọrin yẹn. Àtàǹpàkò ó dùn ún lábẹ́, ó ga jù wọ́n lọ. Òrùka Yẹmí wedding ring kúrú ń bete.
How would you feel if another man is doing the same thing to me? How would you feel if I'm giving another man an edge over you? Lawrence, I am sick and tired of all this situation. Ó ti sú mi. I am fed up. You need to choose between me and that girl.
Babe, you need to calm down. You need to really calm down. All I'm doing is me trying to help her. And this lady in question, there is nothing between us. I'm only a friend and I'm only trying to help her, support her, and make her happy. That's all I'm doing.
Pẹ̀lẹ́ o, ìwọ jẹ́ amúlùdùn. Ṣé ò ń gbọ́rọ̀ tó ń jáde nígboro ẹnu ẹ̀? You're just trying to make her happy. Oh, I never knew she's the saddest. I never even knew she's depressed. Lawrence, you know what? Right about now, I am tired. You need to choose between me and her. And I want a response now. I mean this moment. Because I need to sleep.
O fẹ́ sùn. You're asking me to leave your house. Àbí kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ? Kí n máa lọ. Kí n get out kúrò nínú yàrá ẹ̀. Is that what you're saying? Àbí bẹ́ẹ̀ kọ́?
Jọ, ṣé kò níbi tó máa lọ tẹ́lẹ̀ ni? Ṣé kò níbi tó máa lọ tẹ́lẹ̀ ni? Àyè ló ṣí sílẹ̀ fún ẹ láti lọ yìí. So you can go. That is if you care anyways.
Okay. I'm a gentleman, so I will allow you rest like you said.
N ó sọ o ọ̀rẹ́.
Good riddance to bad rubbish.
Àwẹ̀, yeah. N ó sọ o ọ̀rẹ́. Owú jíjẹ kì í bí nǹkan rẹ̀. Owú jíjẹ ìbànújẹ́ ló mú wá. Owú jíjẹ kì í bí nǹkan rẹ̀.
Her Royal Majesty.
Ẹ ṣé o, a dúpẹ́. Thank you for the treat.
You're welcome.
Lawrence, ìyàwó ẹ̀ ńkọ́? Ṣé o mọ̀ pé wàhálà ẹ̀ pọ̀, èmi ò dẹ̀ fẹ́ wàhálà ẹ̀ o. Kí n má tún lọ jókòó sí space ẹ̀.
She's not coming.
She's not coming. Ah, what do you mean she's not coming? What happened?
Nothing happened. She's not just coming. See, we're running out of time. We need to go. Let's go.
Ó yá, ṣé wàá bá mi fi kinní ẹ̀ sí?
Mm-mm. Wá bá wá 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 bá.
Lawrence now, ṣé bí wọ́n ló ra kinní fún mi?
Ráfàtù ni.
I don't know how to fix it now. Ó ṣáà dúró, má já mi lé o.
Jájá ọ̀fọ̀pọ̀.
Hello. Hi. How are you? Hello. How you doing? Hi. Sure. Chief. Baba Celebrant. How you doing, sir?
Happy birthday, sir.
Yeah.
Oh, thank you very much. I appreciate it.
Hi.
Must confess, you look absolutely exquisite.
Thank you, sir. Thank you so much.
Okay, yeah. Right.
Once again, you look beautiful tonight.
Thank you, sir.
You're welcome.
Okay. Bros, how far now? Ẹ máa fẹjọ́ pa baby o. But it's good though. Ṣé wà? I appreciate it.
Well, I was wondering if you wouldn't mind me dropping you at home. That is where you're done from here.
Sure, sure. I would like that.
Good. So just let me know when you're ready to go. Okay?
I will.
It's written all over me.
Thank you, sir.
All right. That'll be all.
And I've had it to the brim.
After you, please.
I just wanna keep it honest.
Thank you.
Can't you see the fire burning in my eyes? Can't deny I'm so in love with you. Ṣùgbọ́n báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì?
Alpha.
Okay. Your brother. He said, your brother. Wọ́n ní pé àwọn máa drop mi sílé.
Dropbox ni. Ṣé èmi tí mo gbé wá tẹ́lẹ̀, ṣé mo sọ pé mi ò lè gbé padà sílé ni?
So there's nothing bad in it. Let him drop me. At least ìwọ náà máa lè fi time yẹn lọ bá Tèmilọ́lá.
Ẹjọ́ wẹ́wẹ́ tí bá tiẹ̀ jẹ́.
Ẹ máa sort out issues yín jọ.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Let him drop me.
Oh, he will drop you.
It's written all over me. And I'm added to the brim.
Ah, ah, oh, má lu bàbá yìí lọ, kí ló ń ṣe báyìí sí?
I just wanna keep it honest. Can't you see the fire burning in my eyes?
Thanks, bro. Thanks. Jókòó, jókòó, jókòó báyìí.
Can't deny I'm so in love with you. Ṣùgbọ́n báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì?
Kí ló ń ṣe ẹ́ tí ò ń ṣe báyìí?
Eh.
Gbà. Gbà.
Ìyẹn nìkan ló rú mi lójú, ó rú mi lójú o, ọ̀rọ̀ rẹ̀. Ajáwé ọ̀rọ̀ ṣọ. Yeah. Mo rẹ́ mọ́ lẹ́rẹ́ kó ọ̀rọ̀ rẹ̀. Ajáwé ọ̀rọ̀ ṣọ. Ọ̀rọ̀ rẹ̀ mo rẹ́ mọ́ lẹ́rẹ́ kó. Jáwé ọ̀rọ̀ ṣọ.
About kí ni?
Ara mi rírí. Máa rẹ̀ mọ́ lérè kó.
It's been a wonderful evening.
Yeah.
Take easy, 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 easy.
Thank you.
You're welcome. So, this is the part where I take my leave.
No. Would you like to come in? This is my house.
Sure, you want me to come inside?
Yes. Yes. Why not? Yes.
Okay.
Yes.
All right, all right.
So,
Yeah, after you.
okay.
Careful. Careful, careful, careful.
It's
I'm okay.
All right.
written all over me.
Thank you.
All right, so just
Yes.
okay.
But just little.
Okay, okay. It's not too, yeah. It's not too much, is it? I guess I just. I can never get tipsy. Nah, I can't. I can't. Okay.
Can I?
Yes, please. What? Sure? Should put it down?
Yes.
Okay. She asked me to put you down. Okay.
Babe, what's up now? Been trying to call you. Phone can ring o dẹ̀ gbé. It's not nice now. Jẹ́ kó ti tán ẹ, tó bá ti bínú díẹ̀, jẹ́ kó máa lọ́nu ẹ̀. Ṣé nítorí nǹkan tó ṣẹlẹ̀ látàárọ̀ ló ṣe gbé call? Okay, where are you? I'm coming to meet you. Like right now. All right. Take care.
You care so much about me. You don't wanna see me in pain. You wanna do all things for me. And I truly appreciate this. And I will never, never take you for granted. Olùrànlọ́wọ́ la fi ẹ ṣe fún mi látọ̀run wá. Owó olùrànlọ́wọ́ la fi ẹ ṣe fún mi.
Hello dear.
Yeah.
Okay, sir.
Olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́ ló jẹ́ fún mi. Olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́.
No. Ah, bí èmi náà ṣe rí nìyẹn. Mo kàn rí tó déédéé post ẹ̀ sórí IG, I didn't even know. Wọ́n á pé, ah, ṣé wọ́n lo lajá tó post yìí? Lókìlì ni wọ́n ní eléyìí. You know, it is what it is. So. No, like èyí tó ń rà tẹ́lẹ̀ koríko ló ń jẹ, so you know, it was just all put together. Hi. Ah.
How are you?
I'm okay. I'm okay. I'm fine. How far?
I'm okay.
What?
What?
What happened last night?
I'll just you later. I came to see your brother. See you later.
I could get it. Jumoke. No, sorry, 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 sorry. Ìyẹn kọ́.
No. No, no, no. No, no. Just leave me alone. No. We are done for the day.
Hey, come on.
We are done for the day.
Are you mad or something? No, like, are you mad? Like, what are you even doing here? You came in, you cannot, you can.
Don't worry, don't worry. Just calm down. She's my PA.
I don't care. Are you crazy? I mean, you came in, you couldn't even knock. Seriously.
Babe, calm down, okay? Just calm down.
What is she doing here?
Calm down.
What is she doing here early in the morning? What is she doing here?
Jumoke, please go downstairs. My bedside.
Get out. Get out!
It's written all over me.
Victor, really? This girl again. No, like this girl again.
Kò máa tà. Yín ò sọ̀rọ̀, ó normal. Yìí. Ta ni? Ah. Ìfẹ́ mi ò máa pé ń tiẹ̀. Má kẹ́ padà, má kẹ́ padà. Kí ló ṣẹlẹ̀? Why are you crying? Kí ló dé náà?
Oh no, so you called her. You thought I wasn't going to come, abi? No, ó ti rò pé mi ní wá, àbí? Ló ṣe pé o lè mára dúró, o ti sáré pé o rò pé mi ní wá.
Babe, calm down. She's my PA. She's here for work and work only.
Work, really? No, is this part of her job description? Like coming here, work.
She probably came to pick up one file or the other, or just, you know, let me know she's around.
No, she came on her own. No, now she came on her own, abi? Did you call?
Babe, just chill, okay? Just chill.
No, don't tell me to chill.
Just chill.
Don't. Just know that I have a big problem with this, your PA.
Babe, come on. Let me give it to you.
Don't touch me.
Come on, let me give it to you, okay? Come on, you know you love me when I give it from behind.
Just shut up.
Come on, baby girl. Come on, come on, baby girl. Come on, come on.
I'm not joking. Just sack her or something. What is going on?
Come on, come on.
Sack her.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń sunkún sí? Ah. Ó jẹ́ sọ̀rọ̀.
Obìnrin wà pẹ̀lú ẹ̀ lókè.
Ọ̀dẹ̀ ní ẹni. Èwo lobìnrin wà pẹ̀lú ẹ̀ lókè? Ṣé ìyẹn o mọ̀ yẹn tẹ́lẹ̀ àbí yẹn ó jẹ́ nǹkan tuntun sí ẹ? Ìyẹn ló wá ń pẹ́ ń gbé.
Despite everything that happened last night.
What happened last night? What happened now?
We had sex.
Ah! Jùmọ̀kẹ́!
We had sex.
Sórí ẹ ò pé ni, sórí ẹ ò pé ni, ṣó lójú ni? How did you allow that to happen? Báwo ló ṣe ṣe? Ah, nígbà tí ó ṣe pé ò lójú, ṣe ọ̀fọ̀ ṣẹ ni àbí ọmọ ètò kan nínú ọ̀rọ̀ ẹ̀gbọ́n ni? Kí ló ń ṣe lè báyìí sìn? Nǹkan tó mọ̀ tó fọwọ́ ara ẹ̀ fà, ó wá dédé ó bẹ̀rẹ̀ sí rin bí arìnládé.
Mọ̀lẹ́rẹ́kọ. Ajáwẹ̀wù oróṣọ. Ara mi rírí. Márẹ̀mọ́ lérèkó. Ajá máa wẹ̀wù oróṣọ.
Júmi. Júmi. Jùmọ̀kẹ́.
Ara mi rírí.
Jùmọ̀kẹ́. Ṣílẹ̀kùn náà.
Àwọ̀, àwọ̀.
Ṣílẹ̀kùn náà, wá ṣe explain. Jùmọ̀kẹ́. Tí ẹ ṣílẹ̀kùn tó máa explain nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Ìfẹ́ tí fẹ́ mọ́ taraka o.
Jùmọ̀kẹ́.
I can't hide it. It's written all over me.
You still haven't told me where you would love to spend summer. Just so for me, anywhere, the one way.
I'll say somewhere.
Well, I don't like all these things. I always seeing pictures.
Àwọn wa olùsí tẹ máa ń wù. Kí ni gbogbo òṣì tẹ́ ṣe yẹn náà? Kí ni tí mo gbogbo òṣì yẹn? Kí ni gbogbo burúkú tẹ́ ṣe yìí? Ẹ̀dẹ̀ mú wà bàjẹ́, ẹ̀dẹ̀ mú lókùnkùn ní inú yín dẹ̀ ń dùn. Ṣé ti yá wèrè ni?
Lawrence.
Yes.
What is wrong? Kí ló ṣe ẹ́ now?
Ẹ̀yẹ́ sọ òyìnbó lórí burúkú jáde. Tẹ bá ti wá wèrè máa ní what is wrong? Water ni.
No, baby, wait. Is this not your baby brother?
Yes.
Excuse me, you are very rude.
Ayé ẹ̀ máa yẹ ni pẹ̀lú abẹ́bẹ́ ojú ẹ̀, mo rò pé ó yá wèrè. Mo ń bẹ́ gbọ́n mi sọ̀rọ̀, òun dá sí. Òun dá sí family matter. Ah, níwọ̀ olóṣù oníkúrú náà, ó yá wèrè ni. Dìde, dìde, ìta, ìta. Mo rò àbáyé lè fẹ́ yẹ ni. Bàbá yìí. Kò ní dáa fún bébí ẹ.
Sorry, my clothes is
Wọ́n ṣe wá mú close olórí burúkú close olóò. Ẹ wo náà.
Lawrence, I've had enough of this nonsense. What exactly is going on?
Àbúrò Victor, àníkẹ́ yé sóyìnbó, olórí burúkú ni yín ni. Alẹ́ wà tí ò dá sẹ́, ẹ lẹ́ sóyìnbó. Ṣé mo pé wọ́n lòṣì tẹ́ máa ń wù káàkiri lélẹ̀ tẹ́ máa tí kò sẹ́ni tẹ́ lè bá sún ẹ̀kọ́ máa. Òṣì tẹ́ ṣe títí títí tẹ́ fi kúrò Nàìjíríà tẹ́ fèmí nìkan sílẹ̀ nìyẹn. When you know that our parents are no more. Now ẹ tún padà dé tó jẹ́ kẹ́ ti yí padà, ìwọ olórí burúkú yẹn náà lẹ ṣì ń wù. Ṣé ayé yín ti yẹ ni? Kí lọ́mọ yẹn ṣe fún yín tẹ́ bọ́ ọmọ yẹn sùn?
Ta ni kí ni ta?
Tata lọ àlàmú ni Jùmọ̀kẹ́. What nonsense! Ìgbà tí a mọ̀ pé you have nothing to do with that girl, why did you sleep with her?
Mo kàn feel pé kémi àti ọmọ yìí kọ́ ní nice time ní nǹkan tó ń sọ yìí kò sí nǹkan kó máa get angry over now. Mo kàn feel pé ká enjoy ara wa and that's it. Wait, ṣé kò wá ń ṣe? Wait, ṣé kò ń ṣe pé ọmọ yẹn somewhere in her head ó ń rò pé mo ní feelings fún èmi? How will I, a whole Victor Olówólafẹ́, come on, how will I have feelings for that idiot?
Ayé yín ti yẹ. You detect you to do that thing, but ẹ lè decide so low to sleep with her.
Okay, kò sí problem. I know how to handle this. I know the best thing to do in this situation. I'll tell my receptionist to give her a sack letter first thing tomorrow morning.
Wọn àbí mẹ́tàlá yín dá. You dare not do that. Tẹ bá try yẹ, nǹkan tí máa fojú yín rí. Nǹkan tí máa fojú yín rí. Ah, á dàbí pé mi ò mẹ́rin tó ṣú yín ni.
And if I did, jọ torí Ọlọ́run, kí ló ṣe ẹ́ náà? Kí ni gbogbo gàlégàlé yìí wà all about? The first time you brought this girl into my office, I asked you, mo béèrè lọ́wọ́ ẹ wípé, are you guys sleeping with each other? You told me you're not sleeping with her. O ò bá ní nǹkan kan pọ̀, o ò date ẹ, o ò fẹ́.
Yes.
So kí ló wá ń ta ẹ́ lára náà?
Kí ni kò ní tẹ́mi lára? She is my friend and you are toying with her emotions. Why?
Jọ torí Ọlọ́run, does she need to ask for permission to go into bed with me? Don't no sọ fún mi now.
Alẹ́ iṣu ṣe èrè tó ṣe ayé yìí ti yẹ ni. Ṣé mo nǹkan tẹ̀ sọ ṣá? Ṣé mo nǹkan tẹ̀ sọ ṣá? Ẹ wá jẹ awítọ́ ẹlẹ́yìn ìyẹn Victor Olówó la fẹ́. Àbí?
Yes.
Ó ń ṣe Victor Olówó la fẹ́ kankan. I am the only Olówó la fẹ́ that is responsible that I know. Ṣé rí Victor ẹni máa jìyà ni wọ́n jẹ́.
Will you shut up?
Èmi.
Joshua, ó ti gbàgbé ẹni tí mo jẹ́ sí ẹni.
Ta ni?
Ẹ̀gbọ́n ẹni mo jẹ́ náà.
Ẹ̀gbọ́n tí ò ní làákàyè.
Joshua, ó wà ń bẹ̀ nígbà tó personally invite me into her house. I got to the front of her house and I was about to turn back and leave. Òun fúnra rẹ̀ ló sọ fún mi pé kí n máa bọ̀ nílé náà. So kí wá ní gbogbo rubbish tó ń bá mi sọ?
Nígbà tó ní kó máa bọ̀ nílé ò ní làákàyè, ó ní kó máa bọ̀ nílé wá. Gbogbo àwọn tó ń bá ṣe lójoojúmọ́, ṣé kò ń rẹ̀ ẹni? So ẹṣin ní ẹni? Ṣé ẹṣin ní ẹni?
See, I will not stand here and watch you insult me, okay?
Okay.
I will not stand here and watch you humiliate yourself and not me. Nonsense.
Ọ̀gá, stay there. Ẹ ya wèrè ni. Ẹ rò pé mo bá ìṣeré ni.
Lawrence.
Kí ló ṣe yín?
Lawrence, respect yourself. And I would want you and appreciate it if you accord me the rightful respect.
Ẹ bá tún sọ òyìnbó lórí burúkú mẹ́ máa jẹ́ yín yà. Ẹ ṣì ẹ rò pé mo bá ìṣeré ni.
Lawrence!
Ẹ rò pé mo bá ìṣeré ni.
See, you're beginning to step beyond your boundaries.
Ẹ rò pé mo bá ìṣeré ni. We stepping beyond boundaries. You think I dey joke with you?
Ṣé o mẹ́ni tó wà wájú ẹ̀?
Guy, you think I dey joke with you?
Ṣé o wà ń bẹ́ ńgbà tó ń bọ́ aṣọ mi fúnra rẹ̀?
Ìgbà tó ń bọ́ aṣọ, ó jẹ́ kí wọ́n ṣé wọ́n tó ó jẹ́ kó bá bọ́ ni.
Kí ni ṣé Ṣé Lọ
kó jẹ́ kó bá Shut up! Shut up! Shut up! Yes. Yes. Ọmọ kan wá tẹ̀lé láti yá kí. Ọmọ àbí tí mo ti rẹ̀. Ọmọ tí mo bá rẹ̀. Ayé ayé. Máa pẹ̀ bọ́. Gbogbo nǹkan tó fi rò kó fáì. Mo rò kó yàwé. You dey mad me. Mo dẹ̀ bá yín sọ̀rọ̀ ẹ̀ sákìdí òsì. Ó dẹ̀ fi yẹ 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 that brother. You dey mad? You dey mad? Ọ̀pọ̀m! Ọ̀pọ̀m! Àbí wèrè lélẹ́yìn ni? Ó ì tí kò aṣọ tán. Ọ̀pọ̀m! Olùṣẹ́ tó dàbí Tọ́kì Gambia tí n bá ka ẹ mọ́bẹ̀ yẹn, tí n bá ka ẹ mọ́bẹ̀ yẹn. Ṣé o mọ̀ pé ìkejì ẹ tiẹ̀ tiẹ̀ títa náà kò ti lù pa?
I said Lawrence can move mountains because of me. He persuaded his brother to apologize and settle with me. And we all moved on. But what happens next?
Come on, come on. It's me, Victor. Victor. I don't joke around. I take my words seriously.
Victor.
Yeah, just okay. So don't worry, I'll send you the destination, okay? Do you know it's me?
Victor, please, I want to see you.
You don't worry. Come on. Just calm down. Once I drop this call, oh.
Victor, why now? Why do you do this to me all the time? Mo sọ fún ẹ pé mo fẹ́ rí ẹ, ó dẹ̀ wà important, ó dẹ̀ ń fi mí bóbìnrin mi sọ̀rọ̀ lórí phone. It's not fair. Why do you disrespect me all the time?
Am I dreaming? Am I dreaming? So, wait, are you sick?
Victor, I'm not fighting.
Will you keep quiet when I'm talking to you? Are you mad?
Ìfẹ́ wàhálà mo kàn.
Ṣó yá wèrè ni? Jọ sọ fún mi, kí ni effrontery tó ní láti gba fóònù lọ́wọ́ mi in the first place? I want to know. Because if you're not sick upstairs, you will not try that with me. Are you mad? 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 Ah, ṣé yàrá ya ẹ ló bá mi ra fóònù? Àbí bàbá ẹ ló kówó fún mi tí mo fi ra fóònù? What nonsense! See, never in your life, never in your life, kó bá mi try nonsense yìí. Kíni? Kíni? Kí ló ṣe wèrè? Kíni? Kíni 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 ìwọ ló rà? Ìwọ ló rà tó fẹ́ ṣe àbí? Ìhè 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 kíni? Tó bá ń wẹ̀ kó kú kó kú. Ìgbà tó kú kí ni ìwúlò ẹ? Come on, get get
Victor, Victor, please.
Get out. Ìyá ìyá ẹ ló bá mi kọ́lé wá sọ fún mi. Get out. Get out of my house.
There's a saying that love cannot be forced. Things got really messy between Victor and I. It got worse and worse and worse and worse by the day.
The hell are you?
Tí fẹ́ mọ́ taraka o.
How dare you speak to me anyhow? It's me, I'm Victor. No one insults me. Okay? Idiot. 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 Nonsense. Get the hell out of my way.
And I'm added to the brim. I just wanna keep it honest. Can't you see the fire burning in my eyes? Can't deny I'm so in love with you. Ṣùgbọ́n báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì eh? Ìyẹn nìkan náà ló rú mi lójú, ó rú mi lójú o, ọ̀rọ̀ rẹ̀. Ajáwé ọ̀rọ̀ ṣọ. Yeah. Láàrẹ̀ kò ọ̀rọ̀ rẹ̀. I can't hide it. It's written all over me. And I'm added to the brim. I just wanna keep it honest. Can't you see the fire burning in my eyes? Can't deny I'm so in love with you. Ṣùgbọ́n báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì eh? Ìyẹn nìkan náà ló rú mi lójú, ó rú mi lójú o, ọ̀rọ̀ rẹ̀. Ajáwé ọ̀rọ̀ ṣọ. Yeah. Láàrẹ̀ kò ọ̀rọ̀ rẹ̀. Ajáwé ọ̀rọ̀ ṣọ. Ọ̀rọ̀ rẹ̀ mọ̀rẹ́ mọ̀lẹ́rẹ́ kò. Àhó, àhó. Àhó, eh, oh. Yeah. Àhó, àhó. Ìfẹ́ tí fẹ́ mọ́ taraka o. Àhó,
You cannot force a flower to bloom. You cannot tell the sun when to rise. You cannot make people care. You cannot force love. Love comes out of heaven, unasked and unsought. Love should happen naturally. If you have to beg someone to be in your life, then they do not belong there. If you ever find yourself where you do not belong to, please live to live.
Ara mi rírí.
And it's a wrap for positive.
Yeah. Ah, oh, ah, oh. Ìfẹ́ tí fẹ́ mọ́ taraka o. I can't hide it. It's written all over.